Ẹ kú déédé ìwòyí, àsìkò àlàjá ọdún. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ènìyàn márùn-ún pàdánù ẹ̀mí wọn níbi ayẹyẹ ọdún tuntun ní Ọ̀yọ́. Ìjọba ti ibùdó epo bẹntiró méje pa fẹ̀sùn wípé wọ́n ta epo ju iye tí ìjọba fọwọ́ sí lọ. Ọ̀dọ́ ní ipò ààrẹ kàn ní ọdún 2023, kì í ṣe àgbàlagbà, Olúṣẹ́gun Ọbásanjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn márùn-ún kan ti pàdánù ẹ̀mí wọn ní ìjọba ìbílẹ̀ Àfíjíò lọ́jọ́ ọdún tuntun. Agbẹnusọ ọlọ́pàá Ọ̀yọ́ Adéwálé Ọ̀ṣífẹ̀sọ nínú àtẹ̀jáde kan ní lásìkò tí àwọn ẹgbẹ́ kan ń ṣe ayẹyẹ ọdún tuntun ní ìlú Akínmọ̀rin, ìjọba ìbílẹ̀ Àfíjíò ní ìṣẹ̀lẹ̀ aburú náà ti wáyé. Ọ̀ṣífẹ̀sọ ṣàlàyé pé àwọn ẹgbẹ́ kan ló ń ṣe ayẹyẹ ọdún tuntun kí wàhálà tó bẹ́ sílẹ̀ láàrin wọn nígbà tí ọ̀kan nínú wọn ṣàdédé wa mọ́tò ní ìwàkuwà wọ ibi ayẹyẹ náà. Ó fi kún un pé ó ṣojú mi kòró tó wà níbi ayẹyẹ sọ wípé ọkùnrin kan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ń ṣe ayẹyẹ ní àwọn ọ̀rẹ́ rẹ̀ bá wí fún bí ó ṣe wa ọkọ̀ ní ìwàkuwà wọ ibi ayẹyẹ ọ̀hún. Ó ní bí àwọn ọ̀rẹ́ ṣe bá wí tó kò tẹ́ ẹ lọ́rùn tó sì fa wuyewuye láàrin wọn. Àwọn àgbàlagbà tó wà níbẹ̀ bá wọn dá sí i tí wọ́n sì bá wọn parí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ọkùnrin tó wa ọkọ̀ náà kò dùn mọ́ nínú rárá fún ìbáwí náà. Ìdí nìyí tó fi wọ inú ọkọ̀ rẹ̀ padà tó sì pinnu lọ́kàn rẹ̀ pé òun máa ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ohun tí a rí ni pé ó fi ọkọ̀ rẹ̀ gbá àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn èèyàn míì tí ó wà níbi ayẹyẹ náà. Ìròyìn ní nígbà tí ọkùnrin náà ṣe ìjàmbá yìí tán ló bọ́lẹ̀ nínú ọkọ̀ tó sì na pápá bora. Àmọ́ ènìyàn mẹ́ta nínú àwọn ọ̀rẹ́ ọkùnrin náà tó wà nínú mọ́tò lásìkò tí ìjàmbá náà wáyé ló ti wà ní àgọ́ ọlọ́pàá báyìí. Òṣìfẹ̀sọ ní ìwádìí sì ń tẹ̀síwájú àti pé ní kété tí àwọn bá ti ní àfikún ìròyìn lórí ìṣẹ̀lẹ̀ náà, àwọn yóò máa mú ìròyìn náà síta. Ìjọba àpapọ̀ ti kéde pé àwọn ti ti ibùdó epo bẹntiró méje káàkiri orílẹ̀-èdè yìí pa nítorí pé wọ́n ń ta epo bẹntiró ju iye tí ìjọba ní kí wọ́n máa tà á lọ. Ìjọba ní àwọn ibùdó náà ló lòdì sí òfin tó de epo bẹntiró ọdún 2021 ní èyí tí wọ́n ní ó ń fa ọ̀wọ́ngógó epo káàkiri orílẹ̀-èdè yìí. Adarí àjọ Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority, Farouk Ahmed, tó sọ̀rọ̀ náà fáwọn akọ̀ròyìn ní ìlú Àbújá ṣàlàyé pé gbogbo àwọn lẹ́nulọ́rọ̀ lẹ́ka epo bẹntiró ni àwọn ti bá jíròrò lórí ìgbésẹ̀ náà. Ahmed ní lára àwọn tí àwọn bá jíròrò ní ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiró IPMAN, àwọn alágbàtà ibùdó epo bẹntiró DPPMAN àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní pẹ̀lú bó ṣe jẹ́ wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ni àwọn ti bá jíròrò àti pé ìjọba máa ń ṣe àmójútó ẹ̀ka epo bẹntiró, síbẹ̀ àwọn ibùdó epo bẹntiró ń ta epo bẹntiró fún àwọn alágbàtà ju iye tí ìjọba lọ́wọ́ sí lọ. Ó fi kún pé ìjọba mọ̀ wípé owó tí wọ́n fi ń gbé ọkọ̀ tí wọ́n fi ń gbé epo bẹntiró lọ síbi tí wọn yóò ti tà á ti gbówó lórí sí ju ti àtẹ̀yìnwá lọ. Síbẹ̀ àwọn tó ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn alágbàtà náà lórí ọ̀nà tí wọn yóò gbà láti yanjú rẹ̀. Owó tí wọ́n fi lé orí epo bẹntiró tí wọ́n púpọ̀ ju bí ó tilẹ̀ jẹ́ wípé iye tí wọ́n rà lọ́wọ́ àjọ NNPC jẹ́ owó péréte. A ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbàtà epo yìí sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ sí ọ̀wọ́ngógó owó ọkọ̀, ṣùgbọ́n wọn ò gbọ́ tí wọ́n sì ń fi owó kún owó epo bẹntiró ju bó ṣe yẹ lọ. Ìdí nìyí tí a fi gbé ìgbésẹ̀ títì àwọn ibùdó elépo tá ti pa gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àkọ́kọ́ náà, ibùdó méje la ti tì pa báyìí. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti buwọ́ lu olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi. Ọbásanjọ́ ń fi èrò rẹ̀ hàn ní àyájọ́ ọdún tuntun ṣáájú ìdìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó wáyé ní oṣù kejì ọdún 2023. Nínú lẹ́tà tó kọ sí àwọn ọmọ Nàìjíríà fún ọdún tuntun ló ti fi èrò rẹ̀ hàn àti àdúrà fún ọdún tuntun náà. Nínú lẹ́tà náà ni Ọbásanjọ́ ṣàpèjúwe gbogbo àwọn tí ń díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn tí òun jẹ́ bàbá fún. Ó ní gbogbo wọn ni wọ́n wo àwòkọ́ṣe òun nígbà tí òun di ipò ààrẹ mú ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ó ní ìgbà ti yí padà tí àwọn ọ̀dọ́ sì gbọ́dọ̀ dìde láti dipò ààrẹ mú ní orílẹ̀-èdè Nàìjíríà kí ìgbà lè yí padà. Kò sí ẹni tí kò ní àbàwọ́n nínú àwọn olùdíje sí ipò ààrẹ Nàìjíríà, àmọ́ láti yan adarí a gbọ́dọ̀ wo iṣẹ́ tí wọ́n ti ṣe látẹ̀yìnwá àti ìwà wọn. Ní báyìí, a nílò ẹni tí yóò di ipò ààrẹ mú láì wo ẹ̀yìn tí yóò sì sa gbogbo ipá rẹ̀. Pẹ̀lú gbogbo eléyìí, èrò mi ni pé Peter Obi làmìlaka ju gbogbo àwọn olùdíje tó kù àti igbákejì rẹ̀ pẹ̀lú. Ohun mìíràn nípa Peter Obi ni wípé ọmọ ló jẹ́ sí wa tí a sì lè bá wí tí ó bá ṣe ohun tí kò tọ́ tí yóò sì gbọ́ sí wa lẹ́nu. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ènìyàn márùn-ún pàdánù ẹ̀mí wọn níbi ayẹyẹ ọdún tuntun ní Ọ̀yọ́. Ìjọba ti ibùdó epo bẹntiró méje pa fẹ̀sùn wípé wọ́n ń ta epo ju iye tí ìjọba fọwọ́ sí lọ. Ọ̀dọ́ ní ipò ààrẹ kàn ní ọdún 2023, kì í ṣe àgbàlagbà, Olúṣẹ́gun Ọbásanjọ́. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí ò ní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.